Ṣàlàáfíà lẹ wà káàkiri gbogbo àgbáyé. Ìrìn àjò mi sì tẹ̀síwájú ní ẹ̀gbà ẹranko. Lónìí, ẹranko tí mo mú wá fún yín ni ti ọ̀kápì. Mi ò mọ orúkọ Yorùbá ẹ̀, mo ṣe ìwádìí, mi ò rí. Ọ̀kápì yìí, ó jẹ́ ẹranko tó ní ìtìjú tó pọ̀, ó fẹ́ràn láti máa dá wà. Òun dẹ̀ ní ẹbí tó súnmọ́ àgùnfọ̀n tó ń jẹ́ giraffe. Ọ̀kápì yìí ní ahọ́n tó gùn tó máa fi ń wọ́ ewé lórí igi mọ́ra tó bá fẹ́ jẹun. Tí ó bá lóyún, oyún ẹ̀ máa ń dúró fún bí oṣù 14 sí 16. Ní àárín 30 ìṣẹ́jú tó bá ti bímọ, ọmọ yẹn máa ń dá dúró, sì lè rìn káàkiri. Fún oṣù àkọ́kọ́ tí a bá ti bí, kì í ṣe ìgbọ̀nsẹ̀, nítorí òórùn ìgbọ̀nsẹ̀ yìí lè attract àwọn ẹranko míì tó lè ṣe ìjàmbá. Ẹranko kejì tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni erin. Ní ẹranko tó tóbi jùlọ lórí ilẹ̀. Ìgbésí ayé ẹ̀ lè tó 70 ọdún. Àwọn erin á máa ń mú oríṣiríṣi ohùn jáde tí òyìnbó ń pè ní trumpet calls, barks or rumble calls. Erin máa ń jẹ ewé, èpo, èso ní oríṣiríṣi ní quantity tí ó tóbi tó pọ̀. Erin ẹyọ kan ṣoṣo ó lè jẹ ewé koríko wọ̀nyí bí 158 kilogram ní ojúmọ́ kan. Tí wọ́n bá sì lóyún kẹ̀, oyún wọn ó máa ń tó bí oṣù 22 kí wọ́n tó bímọ. Bá ṣàkíyèsí erin tó wà nínú fọ́nrán yìí, wọ́n kó ewé kan gbígbẹ sínú kíní tó dàbí irin yẹn. So erin yẹn á lè máa fi ọpọlọ rò pé báwo lòun ṣe lè yọ ewé yìí jáde láti lè jẹ. Èyí ni olóyìnbó tún lè pè ní cognitive enrichment, tí ò ní jẹ́ kí ibi tí wọ́n wà yẹn kó wà boring sí wọn. Ẹ ṣé. Tí ẹ bá rí ẹ̀kọ́ kọ́ nínú fídíò, ẹ bá mi share, kẹ́ like, kẹ́ sì comment. Ó dìgbà.